Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ la máa rí lábẹ́ ọ̀run. Kàyéfì ní ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Kòsọ́kọ́ Street, Berger ní ìpínlẹ̀ Èkó, níbi tí ìyá ọlọ́mọ kan ti gbé ọmọ fún oníbàárà Haúsá kan wípé kó bóun gbé e dání ná, póun ń bọ̀ láti ra nǹkan níwájú. Lẹ́yìn bíi 30 ìṣẹ́jú eléyìí tí obìnrin oníbàárà náà ti gbé ọmọ náà dání láì rí ìyá ọmọ náà, ló bá figbe ta síta, léyìí tí ó sì mú awuyewuye lọ́wọ́ látàrí bí àwọn ènìyàn tó wà ní agbègbè náà ṣe ń gbìyànjú láti fojú gan ní ọmọ náà. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn ọlọ́pàá tó wá láti agbègbè Òjòdú Division wá láti gbé ọmọ náà lọ sí àgọ́ wọn. Léyìí tí ikọ̀ ìròyìn Kílárígbọ́ TV náà tẹ̀lé wọn dé àgọ́ ọlọ́pàá eléyìí tí ó kalẹ̀ sí Òjòdú Division. Ìròyìn yàjóyàjó kò ní ju báyìí lọ lórí Kílárígbọ́ Television. Ayọ̀délé Bello lóníròyìn yín.
Ṣẹ̀gbọ́n ẹni ẹjẹ́ tó ń pè yàn ló mú wá sí ibà ẹ̀kọ́ òní bá nìkan lọ.
Na the woman carry pikin come, no be go keep am. No, no wahala.
Ṣẹ̀gbọ́n ẹni ẹjẹ́ tó ń pè yàn ló mú wá sí ibà ẹ̀kọ́ òní bá nìkan lọ.
Ìyá oníyàwó. Ẹ kí mọ̀ yẹn eléyìí gba Hausa ẹ ló tẹ̀lé wọn. Eléyìí gba Hausa ẹ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn.